YouTube channel Yorùbá Game Show Onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onígbèmọdé.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ẹ̀já tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa aláǹfààní àti tún pàdé, torí pé kò sẹ́ńtọ́ lágbára lórí ẹ̀mí ẹ̀bí kì í ṣe Ọlọ́run ọba. Bó bá pa wá tó jí wa ńlá napá nasẹ̀, làáyán ó làáyán ó. Ẹni bá mórí Ọlọ́run lẹ́yìn ní napá nasẹ̀ tó lajú sáyé, kò sí méjì ju pé kó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ọba adẹ́dàá ṣẹ̀dá tó fún ọ lóore ọ̀fẹ́ láti sẹ̀mí, torí pàmò tí ọ̀sẹ̀ mi mọ́ àríkọ̀tù tán pọ̀ lọ́run ọba lẹ́jọ́ lọ. Àwa tá a wá wà láyé, tá a wà láàyè, ẹ̀já máa dúpẹ́ oore ọ̀fẹ́ àlàáfíà náà ká tó complain nípa anything. Kọ́kọ́ dúpẹ́ pé o láǹfààní láti jí sáyé. Áńgẹ́lì tí wọ́n jí ní kùtùkùtù òwúrọ̀ ó yá létí á ńlọ́jà tó láǹfààní àti tó máa gbọ́ra wa wúra wa. Kò yálé àwọn èèyàn kan ńláriwo ẹkún fi sọ́lé wọn, kò yálé àwọn èèyàn kan iná fi ronú pósí, àyálé àwọn èèyàn kan ní ẹ fi ronú bo làwọn lè bẹ́lẹ̀ sí táwọn ó sìnkú sí. Ẹjẹ́ á máa fẹ̀mí ìmoore hàn sọ́lọ́hun. Bákan náà, ká tó máa fẹ̀mí ìmoore hàn látara ara wa síra wa. Gbogbo ọmọ Yorùbá, ẹ kú dédé àkókò yìí. Ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́, àyànfẹ́, àbúrò yín, òun náà ni Akadọ́rọ̀ Awíkonko lóko mi. Fẹ́ni tí ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi wò mí fún ìgbà àkọ́kọ́, sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè, adẹ́rìn-pòṣónú, ayọ̀nà ọ̀rọ̀ tí wọ́n pè ní analyst, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà làkàndọ̀rọ̀ Awíkonko. Mo wá lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat padà. Yóò bẹ́ lẹ́ẹ̀kẹta tí mo máa wá lórí ọ̀rọ̀ yìí. Mo ti wá láti wá pẹ̀tù sáwọn ẹbí tó pàdánù ọmọ nínú. A ti pàrọwà, a ti sọ̀rọ̀ tùnú, a ti pèjọba wípé kí wọ́n gbìyànjú láti bá wa rí sí, láti dá sí i. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìá Ṣèyí Mákindé, ó yẹ ká ti gbọ́ pa tí gómìnà kó lórí ẹ̀. Lóòótọ́, kò gbókọ́ gómìnà lọ́wọ́ kọ̀ọ̀kan gómìnà lẹ́sẹ̀, but n tí wọ́n pè ní accident tàbí disaster kì í wí fún èèyàn kó tó dé. Àwọn àdúgbò tí flood yà, tómi wọlé, tó kó wọn lówó, kó wọn láṣọ lọ, kì í ṣe pé omi sọ fún ẹ pé mò ń bọ̀ láàárọ̀ la o. Omi ò wí fún ẹ pé mò ń bọ̀ tó bá dọ̀sán. Omi ò pé òun ọ̀yà lé wọn débi tí wọ́n mọ̀ múra rẹ̀ lẹ̀ pé torí bómi bá yà lọ́dọ̀ wa. Ǹjẹ́ wọ́n pè ní jàǹbá? Ntọ́sẹ̀lẹ̀ sí ní lójijì láìrò tẹ́lẹ̀ wọ́n pè ní jàǹbá. Gẹ́gẹ́ bí ìjọba, there must be a mayor láti control, láti pẹ̀tù sí àti láti dá sí nígbàkigbà táwọn nǹkan ṣẹlẹ̀ ìjàmbá báyìí tó bá wáyé. Now, ọ̀rọ̀ wá gbòde kan. Yorùbá ní ọ̀rọ̀ tí ń ṣe lè bá jẹ́ ọ̀sọ́mẹ̀ lè bá jẹ́ sunkún owó, ọmọ sunkún ọkọ̀ kóńkó jábélé. Ìrònú Táyé ọ̀pápọ̀ mọ́ ti Kẹ́hìndé, ìrònú bàbá ọ̀pápọ̀ mọ́ tọmọ. Táyé àti Kẹ́hìndé tọ́jọ́ bí wọ́n nù kan náà, ìrònú wọn papọ̀. Òun gbàgbé pé apá méjì ní ìṣẹ̀lẹ̀ ìlú Ìbàdàn pín sí. Very unfortunate, Ìbàdàn nìkan kọ́ ní irú ìṣẹ̀lẹ̀ ìjàmbá báyìí ti ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Anambra, ó ṣẹlẹ̀ ní Federal Capital Territory tí í Àbújá. Kò sẹ́lẹ̀ tá a sọ fún ọpọ́ dáńbẹ̀, kò sẹ́lẹ̀ tá a ti yìn wọ́n wípé nǹkan ṣe lọ́dà, ṣùgbọ́n nǹkan ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ọ̀nà àbáyọ ló kù. And you don't think about solution, you work towards solution. Yorùbá ní ìrònú ọ̀sán gbèsè, ẹkún sísun ọ̀sán wó orí. Ó jẹ̀yàn ń gbèsè, ọwá ń ronú lé ṣé ìrònú yẹn ní wàá san gbèsè. Báwọn olówó orí bá déwájú ẹ̀, bó o bá ń sunkún ọkàn fìyà jẹrẹ lásán ni wọ́n ó gbé ọ tàbí kí wọ́n gbowó orí lọ́wọ́ ẹ̀. Kí lọ̀nà àbáyọ? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀. Even kọ́mọ èèyàn ó kú, wọn ò bí dáa kọ́ mọ̀jẹ̀ láàrin ọjọ́ 2. Even káyé èèyàn ó kú, wọn ò bí dáa kọ́ mọ̀jẹ̀ láàrin ọjọ́ 2. Even kí ọkọ èèyàn já láìsí, wọn ò bí dáa kọ́ mọ̀jẹ̀ láàrin ọjọ́ 2. Ìwọ kọ́ lọ́ọ́ fẹ́ jẹun. Àwọn èèyàn tó wà nítòsí ẹni ó máa sọ fún ọ wípé ẹni tó ti kú ò ṣeé pè padà mọ́, ẹni tí ń bẹ láyé ni ká dù, ẹ̀mí tí tó kù láyé ni ká dù. Bó o bá wá fi ibi para rẹ fún dídí 30 ọdún, ebi 30 ọdún tó fi para rẹ ò jí ẹ̀gbọ́n rẹ tó ti kú, kò jí àbúrò rẹ tó ti kú, kò jí ọmọ rẹ tó ti kú, kò jí ìyàwó rẹ tó ti kú, kò jí ọkọ rẹ tó ti kú, kò jí ìyá rẹ tó ti kú. Kéèyàn ó sunkún para ẹ̀ kò túmọ̀ sí wípé ńlọ̀nà àbáyọ. Yorùbá máa sọ̀rọ̀ kan pé àmì kan ń tàgbà akọni òlójú ẹkún. Àṣà wa nílẹ̀ Yorùbá, bọ́fọ̀ bá ṣẹ̀, àti nígbàgbọ́ pé dandan ni kéèyàn já mi sójú. Mẹ́wàá àwọn èèyàn kan lè má sunkún síta o, kó jẹ́ pé ẹkún àsúnú tí wọ́n gán máa wà dá méjì ju kí wọ́n máa somi lójú bí egbére lọ. Ọlọ́run dá wa bákan náà ní gbogbo aláwọ̀ eré orí ìtàgé. Bó bá kan apá àbí kẹlòmíì ò sunkún, ìbáàjọ́ kò yé ìbáàjọ́ obìnrin kó tó ṣẹ́jú báyìí, omi ti ṣẹ́ yọ. Àwa kan sì rèé, bẹ́ẹ̀ bá fẹ́ asunkún nù sinimá, ẹ rò mí sí alójú ni o kó tó dà á lẹ̀ padà. Bọ́lọ̀ ń bá ṣe dá wa ni, àwa kọ́ la dára wa bẹ́ẹ̀. Ẹlòmíì nínú sinimá, kómi ó tó jáde lójú ẹ̀, dandan ni kó lọ ronú ìjàmbá, ìṣẹ̀lẹ̀ ìjàmbá tó ti ṣẹlẹ̀ sí rí, n tó wà precious sí tó ti pàdánù, tó yẹ pé tó bá ti ronú pa ẹ̀, omi ẹkún máa jáde lójú ẹ̀. Níbẹ̀ gangan kọ́ ni mò ń lọ. Níbi tí mò ń lọ ni wípé lóòótọ́ lọ̀rọ̀ amọ̀ kára wa lára jura wa lọ, ṣùgbọ́n kò sẹ́ni tí jàǹbá yìí ṣẹlẹ̀ tàbí tó ń tọ̀ fetí gbọ́ tàbí tó rí tí ò ní níbànújẹ́ ọkàn. Now, gbàrànmí ọ̀ gbàrànmí ti wá fẹ́ dẹlẹ́rù, àwọn ajínigbé àbájínigbé ti fẹ́ dọkọ ẹni, because apá kan làwọn fi ń ríran. Ntí mo sábà dìje ní àkàndọ̀rọ̀ Awíkonko pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá òun ni pé ojú táwọn fi ń wòye kọ́ lèmi fi ń wò ó. Ojú táwọn fi ń wòye làwọn sì fẹ́, làwọn nígbàgbọ́ nú ẹ̀ ni wọ́n dẹ̀ fẹ́ kí gbogbo ayé ó fi wòran. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ojú tí mo fi wòye, tí mo fi ríran, ẹ̀ bá fi ilẹ̀ sọ́dọ̀ tèmi. Èyí tẹ̀yìn fi wòye, tẹ́ ẹ fi ríran, tẹ́ ẹ nígbàgbọ́ nú ẹ̀, ẹ wà entitled sí. Wáyé tó jẹ́ pé mi máa respect reasoning tí, vision tí, view tí, opinion tí, ṣùgbọ́n tó jẹ́ pé tó bá dọ̀dọ̀ tèmi, ẹ̀ ní respect ẹ̀. Yorùbá ní ronú ọ̀pápọ̀, ìyá ń ronú, ọmọ ń roka. So with that, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń bára wọn pò ó lórí social media. Ìyá Madam Sílẹ̀kùnọlá Naomi, ó jáde gẹ́gẹ́ bí abiamọ, ó sunkún pé káwọn èèyàn dákun dábọ̀ kí wọ́n gbà òun, ọmọ òun kì í ṣàpàyàn, oore ló fẹ́ dibi. Wọ́n rà àwọn èèyàn kan tí wọ́n ní ẹ̀kọ́ kíní sọ, ẹ̀kọ́ gbére kíní sọ káàkiri, àwọn ọmọ tó kú ńkọ́? So ṣé Naomi ló pa àwọn ọmọ tó kú? Apá kan nìyẹn, ẹ má bínú o. Lóòótọ́ ló invite wọn kí wọ́n wá. Nídàkejì, mo wá lóríṣiríṣi àwọn èèyàn tí wọ́n solicit f'Oríyọmí Hamzat, wọ́n ń káànú ẹ̀, wọ́n ń gbàdúrà fún pé olórí ò ní kú sípò ìkà, láyọ̀ àtàláfíà ló máa jáde. Àti pàápàá ọ̀pọ̀ nínú wọn bu ọmọ àtẹ́lu ìgbésẹ̀ ìjọba Láti arrest Oríyọmí Hamzat débi pé wọ́n remand ẹ̀ ságòdì prison. Làwọn èèyàn kan bá bẹ̀rẹ̀ sí ní takò wọ́n náà pé a kí ló dé táwọn èèyàn lójú àánú báyìí? Kí wàá lọ́yẹ kán ṣe? Ṣé kán filẹ̀ kó mọ yan fáńdá ní? Ìbéèrè mi ni pé sóríyọmí Hamzat mú kóńdó lọ́wọ́ àbómúkùmọ̀ dání tí fi lọ́n káwọn ọmọ ọlọ́mọ lórí níkọ̀ọ̀kan ni? Ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Bí ẹ bá níjà pẹ̀lú Oríyọmí láàyè ọ̀tọ̀, ẹ yanjú ẹ̀ láàyè ọ̀tọ̀, ẹ má fi kanra ìtàmájé, torí pé Yorùbá ní àní torí pé òjò ọ̀rọ̀ káwá pé kòkó yàwọ̀lú, ká torí pọ́ọ̀lì òdò ká fi kanra méwé. No, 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 kò bára mu. Òkú ọ̀pápọ̀ mọ́yàwó, òkú òrè tẹ́ ìyàwó òrè ṣọ́ọ̀ṣì. Kí ló dé tí ìran Yorùbá táà kì í fi láròjinlẹ̀? Àwa nìkan ńlá tákù èèyàn tiwa. Ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lánàmbra, ń wọ́n gbọ́ lẹ́nu ọmọ Yíbò kan wípé ẹ àwọn tí wọ́n organize kìíní yẹn, ẹ arrest wọn, ẹ prosecute wọn, gbogbo nǹkan ṣe wẹ́lo. Ọmọ ti ìran Yorùbá nìkan ní wá bàbá, torí pé gbogbo nǹkan kọ́tẹ́kọ́tẹ́ làjà tí wàá lámi. Gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ láyé, afẹ́kọ́mọ làkejì wa kó wálẹ̀. Ẹ bá ti wà lókè o, kó wálẹ̀ ni. Ẹ bá ti rí jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kó mọ̀ rí jẹ mọ́. Èròǹgbà yín nìyẹn all the time. So ọ̀nà tẹ́ fi wọlé sí yàn lára ilẹ̀ máa ń san. Ta ni ò ní nífẹ̀ẹ́ Oríyọmí Hamzat? Ìdí ni wípé ó tick different boxes nílẹ̀ Ìbàdàn, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ní tí máa ń káyàn lára ni pé majority àwọn èèyàn tí máa ń sọ̀tẹ̀ rẹ, tí máa ń sọ̀tẹ̀ èèyàn, tí máa ń bínú èèyàn láì nídìí, they have no positive impact in people's life. So that is the reason why tí ó jẹ́ kí wọ́n feel ẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń feel ẹ̀. Àwọn èèyàn jáde síta pé Oríyọmí òkè sapáyàn, kò yẹ kó treat ẹ̀ bá ṣe ń treat ẹ̀ yìí. Ìwọ wá ń sòdì kejì sí wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní attack wọn. Does that mean pé ká sọ pé ẹ fẹ́ràn àwọn ọmọ tí wọ́n pàdánù ẹ̀mí wọn, àbọ̀ ń ṣáájò ájò gbígbóná wọn ń perú ẹ̀, ṣé àrími ni wọ́n ń perú ẹ̀, olóko Èkó ti fi pálí ẹja tó lé ojú ayé ni wọ́n ń perú ẹ̀? Ìyẹn ò kì í ṣèfẹ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa láti pé àwọn òbí ọmọ yìí àárín àṣubú ṣeré àbèlìntàṣe ká dọ̀bálẹ̀ ká kànà ẹni. Yorùbá ní olè tó kóni lẹ́rù ó ṣe ní lóore ni. Bí iná bá wọlé tó jóni lásán ńkọ́? Láàrin November sínú ọdún tá a wà yìí, láti gbọ́sẹ̀lẹ̀ tí iná jó ìyá ọmọ bíi méjì àbí mẹ́ta àti bàbá mọ́nú ilé papọ̀. Kò sẹ́ni ọ̀pẹ́lẹ̀ ńlẹ́jọ́, kò sẹ́ni ọwọ́ ẹ̀yìn ẹ̀wò mọ́, kò sẹ́ni tó wádìí ẹ̀ lọ́bọ̀. Ẹ má sì mí gbọ́ o, mi ò sọ pé kò yẹ kó dùn àwọn òbí ọmọ wọ̀nyí. Number one, àwọn òbí ọmọ yìí mọ̀ wípé àtOríyọmí o àti Naomi, wọn ò mọ bí ọmọ àwọn ṣe jáde láyé. Now let me burst your brain. Okay, kí n tiẹ̀ tó lọ rárá, ẹ jẹ́ kí n kọ́kọ́ ka àpilẹ̀kọ tí mo rí tó bí mi nú. Ẹni tó kọ lọ́ọ̀yà ni bọ̀. Lọ́pọ̀lọpọ̀ gbà, ọ̀pọ̀lọpọ̀ wa ni wa máa wà so emotional láti react sí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀, and lọ́pọ̀ gbà a máa ń rí need tó fi yẹ ká reflect lórí nǹkan tó bá ń lọ, ká dá sí situation kan, ká dá sí subject kan tó bá wà níta. Meanwhile, dídá sí wá gbà míì lè jẹ́ negative side, ó wá lè gbọ̀nà míì lára àwọn èèyàn. Mo understand now. Ọ̀rọ̀ tó fa ìdí tí mo fi padà wá gangan lénìí òun lélẹ́yìí. Debate tó wáyé behind ọ̀rọ̀ yìí ló push mi láti jáde láti wá sọ̀rọ̀. Now, ẹni ní Oríyọmí and Naomi's case, no, Oríyọmí and Naomi's case of murder ó wà very very painful. Lóòótọ́, bí ilé ẹjọ́ ṣe pé nìyẹn, but èmi ò rò wípé yẹ kó ní murder nínú. Sáwọn ni wọ́n pa àwọn èèyàn yẹn ni.
How tó fi jẹ́ murder, government máa take note. Duty of care, negligence and vicarious liability. Only this is a deeply unfortunate situation that calls for careful and compassionate handling. While I deeply empathize with Oriyomi, a remarkable individual, and mourn the loss of the deceased, it is critical to approach this matter with genuine empathy and rational reasoning. Theatrics, unnecessary weeping, and displays of fake emotion or sentiment do not serve justice. In a case as solemn as this, it is not about ogo or any other distractions. It is about addressing a tragic incident with integrity and a focus on what truly matters. I appeal to the parents of the deceased to remain steadfast as we seek divine intervention. May God grant them comfort in these trying times. Naomi's group should reflect deeply and adopt a sober attitude, as this is not a time for dramatics. Those who should be weeping in the internet cry for justice are the parents of the dead. Naomi and Oriyomi are alive. Why the unnecessary weeping and sobbing in the internet? Now, may God take control and guide all parties towards a resolution that upholds fairness and humanity. Signed, Wale Ojo Lanre Esquire. Now, last paragraph yẹn ni mo ti fẹ́ make point mi. Ẹgbẹ́ wa yìí, bó bá dẹ̀ jẹ́ daddy wa ni wọ́n tí wọ́n sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí agbẹjọ́rò, àwọn náà mọ̀ wípé àti ẹni tó fẹ̀sùn kàn ni àtẹni tá a fẹ̀sùn kàn, àwọn méjèèjì ló ní di justice o. Àwọn ọmọ tí wọ́n já láìsí, wọ́n lẹ́bí. Àwọn èèyàn tá a kó yìí, àwọn náà lẹ́bí. Báwọn ọmọ tó já láìsí ṣe ń banújẹ́ tí wọ́n ń jà fún wọn, làwọn ọmọ làwọn bíi Oríyọmí, Naomi àtàwọn tó kù náà, làwọn náà ní ẹ̀tọ́. That is not too emotional. That is the right thing as human being. Now, ṣégbà tí à ń sọ pé wá justice fáwọn tí wọ́n pàdánù ọmọ, ó yẹ káwọn ẹbí tàwọn ilé wa káwọ́ gbéra láti kárí gẹ́gẹ́ bí ẹni para tù wọ́n? Because sometimes ìdájọ́ orílẹ̀-èdè yìí, social media impact, social media máa ń ní impact nínú ẹ̀. Nígbà míì, àwọn adájọ́ wò pé níbi táwọn èèyàn ló fì sí leléyìí o, reaction àwọn èèyàn ló leléyìí o, inú àwọn èèyàn dùn sílé o, inú àwọn èèyàn ò dùn sílé o, ilé ìka wọn lára o, èèyàn gbọ́dọ̀ má dájú ilé dáadáa o. Ó máa ń ní ó ní impact àti observe ẹ̀ sẹ́yìn. Now, tó bá jẹ́ pé àwa wò ó bí àwọn tó yẹ kó máa sunkún lórí íńtánẹ́ẹ̀tì ní làwọn òbí ọmọ, ọjọ́ mélòó, ọ̀sẹ̀ mélòó, oṣù mélòó ńlá wò wípé ó yẹ kí wọ́n fi banújẹ́? Ìgbà mélòó la ò gbọ́ yẹ kí wọ́n fi sunkún? Sáfẹ́ kí wọ́n máa sunkún lójoojúmọ́ ni? Sáfẹ́ sọ pé kò dùn wọ́n, kò ká wọn lára ni? Sáfẹ́ sọ pé ní ìyẹn dùn láti pàdánù ọmọ ni? No, it doesn't work like that. Now, níbi tí ọ̀rọ̀ ti wá kan Oríyọmí Hamzat àti Madam Naomi, òun ni wípé number one, ọ̀dọ́ tí wọ́n nìkan là ń ronú gbà, àwọn nìkan là ń dá lẹ́bi, ìyá kan là ń sọ̀rọ̀ sí. Oríyọmí Hamzat, Naomi lábíọ́nà àtẹ́lù ẹ, kí ni preparation ẹ, kí ni security ẹ, kí ni arrangement? Ah, ṣé wọn mọ̀ pé èèyàn máa pọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni? Now, my question, because I mama reflect lórí other side of the story, because àwọn organizer, igun kan àtàpá kan ni wọ́n. Àwọn participant, gbogbo àwọn victim, nǹkan nǹkan tán kọ́ mọ́ wá, apá kejì ni wọ́n. Now, Yìí tí wọ́n mọ̀ ọmọ wọn wá, because mo gbọ́ àyè sọ kan táwọn èèyàn kan sọ wípé àwọn òbí kan ń bẹ tí wọ́n sọ ọmọ wọn sẹ́yìn fẹ́ǹsì láti ta kọ́mọ lè bá àráàyè wọn gbélé wọn gbọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀, then gọ́ọ̀mẹ̀ntì need láti arrest wọn. Òbí tó gbọ́ ọmọ láti bí kọ́mọ lè bá àráàyè wọlé wọn venue tó jù sẹ́yìn fẹ́ǹsì, ó yẹ ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́, ká arrest wọn. Child abuse nìyẹn already, because to the best of my understanding, venue gangan ò tí wọ́n àti open venue tí ṣẹlẹ̀ ìjàmbá yìí fi ṣẹlẹ̀. Lóòótọ́ wọ́n arrest ìránṣẹ́ Ọlọ́run ti ìlú Àbújá, ṣùgbọ́n òye tó yé mi ni pé ìṣẹ̀lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí kì í ṣe inú venue gangan ló ti ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé Islamic High School tí wọ́n organize fún program yẹn, wọ́n ti ṣílẹ̀kùn ẹ̀, àwọn èèyàn ti wá wọlé ńbẹ̀, wọ́n ti wá tẹra wọn pa, ìyẹn ló yẹ ká complain púpọ̀ jù, ló yẹ ká hámà lórí ẹ̀, ìyẹn ló yẹ ká bú àwọn organizers. Another point, 10 o'clock ni wọ́n pe program. Nígbà tí wọ́n announce ẹ̀, tán discuss lórí ẹ̀, tí wọ́n invite àwọn èèyàn pé kán máa bọ̀ láti wá fìfẹ́ hàn sí wọn, káwọn náà ní ayọ̀ ọdún. Ok, àrílára parent tó láwọn ti jí níbẹ̀ by 5 o'clock, kí ni wọ́n ṣe ń bẹ̀ láti ráàyè? Àbí ẹ̀ ń bá wá débẹ̀ ní 5 o'clock, that means yóò tó, because láyé cashless àbí òun ṣe cashless, tẹ́lẹ̀ bá pọ̀ ní bank, ẹ̀ bò sẹ́nu gate bank, àwọn security ò ní sílẹ̀kùn fún yín. Bọ́n bá fẹ́ ṣe dá, ọ̀nà méjì ló pín sí. Ìsídà kan sọ pé kẹ́ ẹ máa kọ orúkọ tàbí kan fún yín ní tally. Tally tí wọ́n fún ó lè jẹ́ pépà lásán, ó lè jẹ́ pé àwọn náà máa kọ orúkọ, náà máa kọ nọ́mbà sí wákàn sáyẹ̀nsì lábẹ́, wọ́n dẹ̀ ha kálukú ọ̀dẹ̀ mú nọ́mbà. Ẹni ó bá mú nọ́mbà tó jìn jù, ẹlòmíà máa padà lọ lílọ ṣe nǹkan míì. Ẹni ó bá wà ní one number 100, number 200, 250, wọ́n padà lọlé because wọ́n fọkàn sí pé kó tó kà wọ́n, because moment yẹn kò sí security tó máa ṣílẹ̀kùn fún èèyàn 200 láti wọlé sínú bank. Mo náà fẹ́ jókòó sí mbẹ̀. Wọ́n lè fáwọn 10 láàyè láti wọlé. Nígbà tó 10 tó wọlé yẹn, ààrẹ tí ó sanwó, ààrẹ tí ó gbowó, ààrẹ tó fẹ́ gbé ATM, ààrẹ tó fẹ́ complain. Kì í ṣe ojú kan náà gbogbo wọn wà. Àwọn tí ó sanwó, tí ó gbowó, láì wọn ó lè jẹ́ kan, ó lè jẹ́ méjì. Àwọn cashier tí ọmọdé àwọn náà ti wà ńlẹ̀. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni pé ká ní program ti bẹ̀rẹ̀ ní ti Ìbàdàn yìí, àwọn security wà lẹ́nu ọ̀nà tí ó fáwọn èèyàn ń talí tàbí ticket láti máa tò wọlé. Problem tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà entirely ó ní problem ìwọ̀ra, ọ̀kánjúà. Ìwọ̀ra ni ó ṣèyàn tí ò fi ní dúró sórí ìlà, tí ó fi fẹ́ fún ìlà. Ìwọ̀ra ni ó ṣèyàn tí ó fi mọ calculate lọ́kàn ìwé pé ibi tó ń dúró sí ìkíní ilé mọ́dọ́dọ̀ tó ń wo ó lè mọ́kàn òun o, káwọn ọ̀dà táwọn dàrú jọ wọn lọ́wọ́ kan, kí kálukú dojú ó bọ̀ tó bá gbọ́mọ lọ́wọ́ ó bọ́ sí lọ́wọ́ láì ro tàwọn ọmọ kéékèèké. Ẹ̀tọ́ mọ́mọ́ dání tó bu ọmọ lẹ̀ nínú ibẹ̀ yẹn, ó yá pèsèjọ́, ó yá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n kò sẹ́ni tí wọ́n fọ̀bẹ tó nù jẹ́sù, kálukú pé dídì ló di ọmọ mú tí wọ́n fi gbà lọ́wọ́ òun, tí wọ́n fi tẹ́mẹ́lẹ̀ pa lọ́wọ́ òun. So ń mo fẹ́ sọ̀kalẹ̀ sí òní wípé àwọn èèyàn tó ní torí Yomi Hamzat kò yóò tó bẹ́ẹ̀ níbẹ̀, wọ́n rí sọ. Tí Naomi kò yẹ kó tó bẹ́ẹ̀, wọ́n rí sọ. Principal ẹ̀kọ́, wọ́n rí sọ. Ìdí ni pé kò sí school tá a fẹ́ lò tí principal ò ní fún aláàyè. Any principal ló lè ṣẹlẹ̀ sí nílẹ̀ Ìbàdàn tàbí ní ẹni ìlúkìlú. Orí school àwọn ìlú mi, wọ́n ṣe náwó lọ́wọ́ ń bẹ̀ nísìnyí.
Sínú láti lọ bá principal, tí principal ńlá sọ fún pé ẹ máa bá a tọ́jú compound kẹ́ tó lọ o, security ọ̀dẹ̀ mójútó yín. Gbogbo school àti primary àti secondary, bí wọ́n ṣe ń lò láti ṣe oríṣiríṣi nǹkan nìyẹn. So kílẹ̀ bí principal, ṣé principal lọ tí àwọn ọmọ pa ni, àbí principal lọ organize? Why murder case? Venue kan nìyẹn organize fún nǹkan. Kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó ṣàforíjì fún gbogbo wa. Stampede ò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣẹlẹ̀, káàkiri àgbáyé ló ti ń wáyé o. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ ní United Kingdom, káàkiri Europe. Torí àwọn ọmọdé tẹ́lẹ̀ iṣẹ́ sí lọ́jọ́ ká wa lára. Does that mean pé ìṣẹ̀lẹ̀ t'Anambra ò tọ̀sẹ̀ yẹn ni? Àwọn obìnrin tó kù yẹn, ṣé wọ́n ṣe ìyá ni? Ṣé wọ́n ṣe breadwinner lẹ́kan ni? Àwọn tó kú l'Àbújá, ṣé wọ́n ṣe èèyàn ni? We shouldn't be too emotional in any situation tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀. A dey sympathize pẹ̀lú àwọn victims. Ìyẹn ò sọ pé ká gé orí àwọn tó organize, ìyẹn sọ pé ká gbẹ̀mí wọn, ìyẹn sọ pé ká sọ pé ká pa wọ́n. Ibi tẹ́ dẹ̀ wà kò yẹ kó jájọ́ àlọ́ òde. And àkọlé ẹjọ́ o, àdẹ̀kọ́jọba, kò yẹ kí murder ó wà lórí case wọn. Sorry, it doesn't make any sense. A sì ń fi politics sí àti wà sentiment. Kò yẹ kí murder wà ń bẹ̀. A lè fún lóko míì. Àwọn èèyàn testify sí pé wọ́n rí Yomi Hamzat ń bẹ̀, bó ṣe ń rescue àwọn ọmọ, bó ṣe ń jìjàgùdù láti rescue. Ó risk life tiẹ̀ láti rescue others. Ìwé èèyàn bẹ́ẹ̀ tó ṣe wá dápa àyàn, bó la ṣe kó tó ìdọ́rùn? Kí ni calculation wa? Kí la fi ń ṣírò nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà? Kò pẹ́ dandan ká elaborate gbogbo issue. Wọ́n fẹ́ ṣe recruitment immigration jò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló kù. Ṣé báwọn ògbó ẹ̀yìn ọ̀la làwọn náà? Ṣé tí wọ́n better ìṣẹ̀lẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ni? Kò better rárá o, because majority àwọn ọmọ tí wọ́n wà ń bẹ̀, àwọn corper ni, àwọn fresh graduate. Custom fẹ́ pín rice ní early this year or last year, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kú ń bẹ̀. Àgbọ̀n kankan mẹ́lẹ́yìn ẹ̀, kò sẹ́ni tó elaborate ẹ̀ jùjùjù, kò sẹ́ni tó béèrè justice fáwọn èèyàn tó kú yìí. Custom stop láti mọ́ta rice mọ́ ńlá gbọ́. Èèyàn mélòó ló ti wá competition against the custom báwọn èèyàn tó kú yìí? Kí lẹ́ẹ̀fì compensate ẹbí wọn? So nígbà àwọn ọmọ Yorùbá, ẹja pẹ̀pẹ́, ẹja ayé mẹ̀sìkà flesh bí àṣà àwọn ọmọ slang, ẹja máa take nǹkan easy, ẹja máa gbà fúnra wa, ẹja máa nífẹ̀ẹ́ ọmọlàkejì dénú. Ẹ mẹ́jà dúró de àsìkò ìpọ́njú ọmọlàkejì, àsìkò ìnira ọmọlàkejì. Bí ó ṣègbà tèmi ni ẹja máa fi gbogbo nǹkan ṣe. Majority yìí ò kí ń ro bí ó ṣègbà tòun, bí ó ṣègbà tèmi, bí ó ṣègbà tèmi. Ẹ̀dá ẹ mẹ́sì kà mọ́ o, bí ó ṣègbà tèmi, torí bí ó bá jẹ́ ìgbà tiẹ̀, bí ó bá jẹ́ wọn ló wà ní position yẹn. Ntí kọ́kọ́ wá sórí ẹ̀mí tèmi nù. Ntọ́ ṣẹlẹ̀ yìí o, ó lè ṣẹlẹ̀ sí mi lọ́la o. Bó bá wá jẹ́ mi lọ́wọ́ ṣẹlẹ̀ sí, tó lè sọ pé kí gbogbo ayé ọkọ̀ yìí sí mi ni. Ìdí nu tí mo fi máa ń sábà ní contrary opinion in anything. So, like I said, Oriyomi is not a murder.
Madam Naomi Sílẹ̀kùnọlá is not a mother. So ká má tag program yẹn with negative thing. Èròǹgbà wọn tí wọ́n fi ṣàgbékalẹ̀ ní ẹjẹ́ á tag ẹ̀ mọ́ láti náwó ìrànlọ́wọ́ sáwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Ní tí wọ́n gbé dọ̀dọ̀ Oríyọmí nìyẹn o, tó fi accept ẹ o gẹ́gẹ́ bí bàbá ìwé. He has done so much for Ibadan, Oyo State and many people. So ẹ jẹ́ n sáré tọrọ ìṣẹ́jú kan lọ yín o, mo ń padà bọ̀. God bless you all.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, Ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. So my lovely brothers and sisters nílẹ̀ Yorùbá, gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò, ọkàn ìfífúnni, ọkàn ìṣoore táwọn èèyàn wọ̀nyí ní, ká jẹ káfẹ́ kọ́ mẹlòmíì jẹ, because tí wọ́n bá ní tán tí wọ́n pa mẹ́ka, kò sẹ́ni tí ọmọ pọ́n ní ẹ̀wù ni o, àdámọ́ ni o. Kéèyàn lọ́wọ́ sọ́mọ ẹlòmíì, ẹ̀bùn ni o. Ọlọ́run ò pín kárí o. Ẹni tó lówó kọ́ ní ìṣòro o. Nínú àìnílẹ̀ lòmíì tó ti máa ń fún èèyàn, ẹni ọlábọ̀ gàrí márùn-ún lé tó sì rẹ̀ ń tóbi ń pa, yóò yọ agolo bíi mélòó kan fún wọn. Ẹ̀bùn ìfifúnni ni. Kí ló dé tí òwò wípé abọ́ márùn-ún péré lèmi náà nílé? So ọkàn ìṣó, Bíbélì dẹ̀ sọ wípé ọkàn ìṣòro láwọn mú sanra. Ẹnikẹ́ni tí bá ń bomi rin ni ohun tìkálà rẹ̀ láwọn bomi rin pẹ̀lú. Ìbùkún bẹ nínú oore ṣíṣe. Majority ní ẹgbẹ̀lẹ́mùkún billions of naira nínú àkáǹtì wọn, wọn ò nírú ẹ̀ lọ́kàn. Tẹ́ bá béèrè lọ́wọ́ kí ló dé tí wọn ò fi ṣe, wọn láwọn ò fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn lówó orú ẹ̀ lọ́wọ́ táwọn lè fi ṣe tó tó bẹ́ẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà tá a dẹ̀ wà yìí, irọ́ ò da, ẹni tí ń pa ò lálàáfíà. Ṣé kí n mọ́tàn yín sà, kí n mọ́tàn yín mọ̀? Ìṣẹ́ àtòsí ń bẹ́lẹ̀ yìí, ìṣẹ́ àtòsí tó ta ìràpá, ìṣẹ́ àtòsí tó gbọ́mọ pọ̀n. Lóòótọ́ ni Yorùbá sọ wípé àìdágbádá àyà ní ọ̀já mọ gírèdì ìyà tí ń jẹ kálukú. Àyìn alága àṣẹ ní ọ̀já mẹni tí òṣì àtìṣẹ́ ti bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ su. Wọ́n ní olówó ìsọlọ́run àṣírí ẹ̀ lọ́kàn bò, oríire lọ́pọ̀ jura wọn lọ. Àìwá pa lórí bí ẹyẹ gúnugún àtàìgùn lọ́rùn bíi tògòǹgò kò já mórí ẹrú, kò sì já mórí ọlọ́là láwùjọ. Bí nǹkan bá ti ṣẹlẹ̀, bá a bá ti sáré rò ó ní gbígbóná, ẹjẹ́ ọmọ tútù lọ́kàn wa gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara. Mo sọ kinní kan fún sẹ́yìn wípé ẹ̀dá tí ò tí ì kú ò tí ì mọ̀rùkú tí ó pa òun sọ ẹjá tèkẹ́ yìí sì pẹ̀ lára wa o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń sọ̀rọ̀ lórí social media ni wọ́n sọ nonsense náà, sọ jargons. Lọ́kàn majority wọn, wọ́n wá content ni. Lọ́kàn majority wọn, wọ́n claim sympathy ni, so that people will be praising them. That is craziness and stupidity. At the end of the day, àwọn èèyàn wo tó ṣe lóòótọ́, àwọn èèyàn ya ẹlẹ́yinjú àánú ló lójú àánú ló fi ń ṣe bẹ́ẹ̀. Ìsọ̀kalẹ̀ rẹ̀ ńkọ́ nínú ọkẹ́ kí lọmọ tó ń ṣe? So bá a wí tònítọ̀la kẹ́ni mọ́ ní òní torí ẹ̀kọ́ jáwọ́ yàrá àṣẹ tá à ń wí náà nu ìṣẹ́ ní gèyàn owó tọ́ kọ́ mọ́ sọ. Wọ́n mọ bẹ̀rù káwọn èèyàn tí ń wò mí ọmọ kọ́ mọ́ sọ pé àwọn wò mí mọ́. Irọ́ o, èmi ò rán èèyàn ṣẹ̀.
Mi tó dá mi, ní tí mo fẹ́ jẹ àti ní tí mo fẹ́ jẹ, Ọlọ́run ti dá pẹ̀lú mi. Ó dá mi wálé ayé, ó dá mi sí, ó fún mi ní ẹ̀mí látàrí pé kíni mo ní purpose tí mo fẹ́ fulfil ní life. I have a purpose to fulfill in life. So with that, mo rọ̀ wá wípé ká wà very very careful tá a bá ń contribute sí nǹkan lórí social media, because contribution wa ń gbà míì, ó máa ń ní effect o. Contribution wa ń gbà míì máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ó ronú láròsódì. Wọ́n á fẹ́ rí nǹkan tá a kọ gẹ́gẹ́ bí nǹkan tó tọ̀nà, làwọn náà bá tẹ̀lé, lẹ́lòmíì bá tẹ̀lé wọn, lẹ́lòmíì bá tẹ̀lé wọn. Kò wá sí contribution tí ò ní point téèyàn ò lè back ẹ̀ pẹ̀lú point. So àwọn Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá lẹ̀ o. Oríyọmí Hamzat kì í ṣe apààyàn. A fẹ́ justice fún wọn. Adẹ́ńbẹ̀jọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà useless, and again àwọn gómìnà ilẹ̀ Yorùbá useless. I am not sorry to say that. Kennedy tán fi useless ni pé ojú ayé pọ̀ fún wọn. Flood ṣẹlẹ̀ ní Borno, ọmọ Yorùbá fi rí gangan, wọ́n send owó sí wọn, 500 million, 100 million. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní South, èwo nínú àwọn gómìnà North ní máa ń nawọ́ ràn lọ́wọ́ sí wa? We are so useless. Ojú ayé ti pọ̀ jùlẹ̀ ayé wa lọ. So like I said earlier, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, so far tó níye àwọn ọmọ tí wọ́n pàdánù ẹ̀mí wọn, ìyẹn túmọ̀ sí pa máa mọ òbí wọn láti hospital. There must be a way of compensation. Wọ́n tọrọ o lọ́wọ́ wa o, ṣùgbọ́n yeye wa pálá ìní ni wọ́n. Nínú àìní wọn làjálù míì tó ti wá jálù wọn. We have to be very very careful. So lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run ó rọ àwọn ẹbí tó sọmọ nù bí òkò, Ọlọ́run ó rọ̀ wọ́n lọ́kàn. Gbogbo ìdílé tí stampede, gbogbo stampede tó ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà tó kàn, Ọlọ́run nínú àánú ó tù wọ́n lọ́kàn. Ìkan wà l'Anambra, ọkọ woman yẹn jáde síta pé òun wọ̀nà ìyàwó òun pé kó má lọ láàárọ̀ ọjọ́ yẹn torí pé ọmọ àwọn kan ara ẹ̀ ò yá, kó dúró tì í. Unfortunately, woman yẹn náà wà nínú àwọn tó pàdánù ẹ̀mí ẹ̀. Ni mo fi sọ́njò ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ń mú lọ sí tìbàdàn yìí náà kò ní wù wọ́n lọ, wọ́n máa force wọn lọ ni. Níbẹ̀ lẹ̀rí ọkọ̀ ó ti máa já àwọn òbí pé ọmọ ẹ̀ ọ̀dẹ̀ fẹ́ lọ o. Àsára ń rò fún ni, àṣé nǹkan ká bẹ̀rẹ̀ sí máa times nǹkan sóríṣiríṣi ọ̀nà nìyẹn. Well, àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Lẹ́yìn ìgbà tá a ti sympathize pẹ̀lú àwọn ẹbí tó pàdánù ọmọ, à ń kéde solidarity fún Oríyọmí Hamzat àti Madam Naomi Sílẹ̀kùnọlá. Àákò tó ṣòro nínú ìgbésí ayé ẹ̀dá làákò tán wà yìí. Wọn ò sínú ayọ̀, time tó dẹ̀ yẹ kí a máa ṣàjọyọ̀ láwa yìí. So they don't need to tell us, we know how they feel. Tọ́lọ́ nínú àná ẹ̀ yóò dúró tì wọ́n. Ọlọ́run tó mọ bí nǹkan ṣe ń yanjú yóò wá yanjú ẹ̀ kíákíá kí gọ́ọ̀mẹ̀ntì tó come to a resolution. Ìwé láti pe àwọn ẹbí ọmọ àti àwọn tó organize ẹ̀ papọ̀ sójú kan. Àmì ní ẹ̀bẹ́, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àmì ní ẹ̀bẹ́ ó wáyé bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ àgbà fọlọ́run, bọ́lọ́run bá ṣe pé ó máa wáyé ni. Ilé ẹjọ́ tá a pọ̀ lọ́run sí òsí o, kò sọ́nà tá a lè fi bọ́lọ̀ ń jà. So ọmọ gbáǹkùkù ni àbí òyìnbọn mọ́ ń bó ló ti rí.
Ẹjọ́ tó bá dá wa, kò sí appeal court tá a fẹ́ gbé lọ, kò sí Supreme tí ó dá, torí pàwọ́ gangan tá à ń rojọ́, tá à ń ṣàròyé, kò sẹ́ni tó lè sọ pé n tóun ó sọ kẹ́yìn rèé tàbí n tóun ó ṣe kẹ́yìn rèé. Àánú Ọlọ́run láàyè onífẹ́ nìkan kan wá sílẹ̀ o. Oríyọmí Hamzat, I feel your pain. Ọlọ́run yóò là ọ́ nínú eléyìí. Mọ́ gbàgbé, ọ̀rọ̀ gbóní jìgìjìgì yín nínú ni, kì í sọ̀rọ̀ gbóní jìgìjìgì gbé ni mi. Àkàdá ọ̀rọ̀ Awíkonko ló kọ̀ mí lẹ́ẹ̀kan sí àjáwó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjò àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.